Mo kí wa o, a kú dédé àkókò yìí, a kú bójú ọjọ́ ti rí. Yóò tù yóò bà fún gbogbo wa, kò ní bàjẹ́ láṣẹ lọ́wọ́ Adẹ́dàá. Ọ̀rọ̀ tí àmúwá tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí, ẹ̀yin èèyàn wa, àkọ́kọ́ kọ́ gbọ́ tuntun tí Olúwo ṣe, Olúwo tuntun ṣe tuntun lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Màá wá ẹ farabalẹ̀, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí.
Ọdún láàmú ṣe.
Ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ èyí tí ọba wa kọ́kọ́ sọ nípa ìṣẹ̀ṣe, torí wípé nínú tó yẹ kó jẹ́ èèyàn lógún láyé, ní tí ó kù èèyàn kù number one ni o. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ dẹ̀rẹ̀ tó bá fẹ́ mọ sọ̀rọ̀, kó máa rántí wípé àwọn ọ̀rọ̀ kan bẹ àwọn tí ò gbọdọ̀ sísọ lecturer, torí pé tó o bá kọ́ ọmọ iléèwé, tó o kọ́ àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ní ó wà lọ́pọlọ wọn dọ́là láàfin gbọdọ̀ mọ sọ̀sọ́kùsọ. Ọba Adéwálé Àkànbí tún ti sọ, ó ṣe fídíò kan wọ́n fi síta ní àárín wákàtí kan sísìn tí wọ́n fi padà kọ̀ndẹ́mù ìṣẹ̀ṣe, léyìí tó jẹ́ wípé nígbà tí ọdún ìṣẹ̀ṣe ń lọ lọ́wọ́, tí ọlọ́lá jùlọ gómìnà Adeleke nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sá ẹ, tí wọ́n lọ sí Ọ̀ṣun Òṣogbo, tí wọ́n dẹ̀ sọ àwọn nǹkan gẹ́gẹ́ bí gómìnà sì gbọ́dọ̀ ṣe, olórí ìlú sì gbọ́dọ̀ ṣe, lólórí ìlú tó bá gbádùn. Ẹ wá gbọ́n fídíò tí Olúwo kọ́kọ́ ṣe nípa ìṣẹ̀ṣe, fídíò àkọ́kọ́ wọn tí wọ́n ṣe àti tí wọ́n padà fi síta ní ìsìn. Èyí ń ṣàfihàn wípé ọ̀rọ̀ Olúwo yìí èèyàn mọ́lẹ̀ Yorùbá, ṣùgbọ́n èmi kọ́ màá dájọ́. Ẹ̀yin ẹ kọ́kọ́ gbọ́n tí wọ́n sọ nípa ìṣẹ̀ṣe ń bí.
A kú ọdún, a kú ìyèdún ọdún egúngún tí à ń ṣe lénìí ní Ìwó. A dẹ̀ kú ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé. Oníṣẹ̀ṣe ni àwa, a dẹ̀ ń ṣèṣẹ̀ṣe ní dáadáa. Nǹkan tí a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ máa lọ ní àlàáfíà, kẹ́ ẹ jẹ́ kẹ́ ọdún yìí kó dùn kó lárinrin. Ọdún kan tá a sọ pé ní tí a.
Wọ́n ní oníṣẹ̀ṣe ni àwa, wọ́n kí wọn kú ọdún ní ìyún ìgbà tí wọ́n ṣe ọdún eégún ní ìlú Ìwó.
Sọ pé a gbọ́dọ̀ ṣe òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn, tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde tàbí ọkùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi, I'm a traditionalist and I'm the custodian of tradition and culture. But any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, orò tí ó bá ní kéèyàn má jáde lálẹ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ níwòó. Orò tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀ ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni kò àgbà láàyè níwòó. Kí gbogbo èèyàn ẹ má gbé àwọn ìròyìn tí ò bá dáa. Ní tá à ń fẹ́ ní àlàáfíà, ìgbépọ̀ rere. Àlàáfíà wa ń wò ó. Èmi gan-an ni mo sanwó fún gbogbo àwọn tí mo fáwọn oníṣẹ̀ṣe lówó, àwọn ọmọ fún lówó ọdún.
Wọ́n láwọn fún àwọn oníṣẹ̀ṣe lówó ọdún. Fídíò tán kọ́kọ́ ṣe nìyí o, fídíò yìí náà kọ́kọ́ ṣe. Ẹ wá gbọ́n tí wọ́n fi síta lónìí o.
Mi ì sí nílé ní ìsìn nítorí mo ń láti, ó yẹ kí èmi gan wà ńbẹ̀, ṣùgbọ́n mi ì sí nílé nítorí pé mo wá fún ọ̀rọ̀ kan tó ṣe Nítorí ọ̀rọ̀ ìlú, nítorí ìdàgbàsókè ilẹ̀ Ìwó.
Túndé Fìtílà Tẹ́jú Oṣó. Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Ọdún yìí á sọ̀pọ̀ ẹ̀ láyé o.
Àṣẹ.
Nínú ayọ̀.
Fídíò tí Olúwo kọ́kọ́ ṣe nu. Ẹ wá gbọ́n tí wọ́n fi síta lónìí. Ẹ máa ṣe rí ẹ, daddy mi, kò ní bàjẹ́ fún yín. Àwọn ọ̀rọ̀ kan bẹ jẹ́ pé téèyàn bá sọ, ló yẹ kéèyàn ó gbé ọ̀rọ̀ ọ̀hún, kéèyàn ó yẹ̀ wò. Kò yé yín. A ò gbọ́dọ̀ tó rí pé ebe èèyàn sá lolúwo bí nǹkan bá bóyá gbé pé bóyá pé nǹkan tiẹ̀ ń ṣe wọ́n díẹ̀díẹ̀, kò yé mi. Èèyàn lolúwo náà.
But ẹgbọ́n tí wọ́n padà wá, ẹgbọ́n fídíò eléyìí, wọ́n ní oníṣẹ̀ṣe ní àwọn, royal traditional ní àwọn. So wọ́n dẹ̀ kí àwọn eléégún kú ọdún pé àwọn gan àwọn ń fún àwọn wọ̀nyí lówó, àwọn ò kàn sí ńlé ni. Lẹ́yìn tó jẹ́ pé tí ó bá ti jẹ́ pé bóyá wọ́n fẹ́ ṣe lọ́sàn-án láti dà lóru láti ṣe gbá làwọn ò lọ́wọ́ sí. Ẹ wá wo fídíò tá padà fi síta lónìí. Ẹ kàn ní ká mọ́ sọ̀rọ̀ ní o. Ẹ wo fídíò tá padà fi síta lónìí.
Ọdún tiwa ní Kìí ṣe òrìṣà.
Ẹ má gbọ́. Ẹ gbọ́.
Ẹ̀yin bẹ́ẹ̀ bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ bá jẹ́ Mùsùlùmí, ẹ má máa gbà fún wọn kí àwọn olórìṣà kí wọ́n fẹ́ gba gbogbo babaláwo. A ní Odùduwà ò bọ òrìṣà. Èèyàn gidi wo nínú àwọn baba ńlá yín wo ló bọ òrìṣà? Tí ì bá ṣàwọn babaláwo yìí àtàwọn oníṣègùn yìí ni wọ́n fẹ́ sọ wá di, wọ́n fẹ́ sọ̀ràn Yorùbá di ìran olóró abọ̀rìṣà, ìran tí wọ́n máa tó Olódùmarè kọ̀, tó bínú sí ní abọ̀rìṣà ní àwọn tí bá ń fi nǹkan àgbàkagbà wọ́ lọ. Ẹ̀yin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, òfin ló de ẹ̀yin o Wípé ẹ gbọ́dọ̀ bá wọn ṣe.
Bá mi tẹ like and love.
Ẹ tí bá ti ń jórìṣà, má bá wọn débẹ̀, má bá wọn ṣe. Ní ilẹ̀ Yorùbá, òfin náà látọ̀dọ̀ ọba òun ló de àwọn ọmọ ìlú wípé ẹ má bá wọn bọ òrìṣà. Yóò dáa fún yín o, ẹ ṣòye, á tún máa kàn sí yín, á tún máa bẹ́yìn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ má bọ òrìṣà o. Òrìṣà ṣe nǹkan gidi o. Ìṣẹ̀ṣe ní àṣà àti ìṣe tiwa.
Olúwo, kí ni ìṣẹ̀ṣe?
Àwọn ó sì máa gbé
Ibi tí correction tí mo kàn fẹ́ ṣe lọ́rọ̀, ṣùgbọ́n ṣe rí fídíò àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí, ṣe bẹ́ẹ̀ nìkan kọ́ ló là wọ́n lẹ́nu, wọ́n kí wọn. Ṣe mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé yóò sọ̀rọ̀ síwájú, yóò tó sọ sẹ́yìn, kì í ṣèyàn rẹ tó yẹ ká tẹ̀lé. Ìgbà tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀, wáyé tẹ́ ẹ sọ pé ẹ̀ sponsor wọn, pé ẹ fáwọn kan lówó ṣẹ̀ṣe kí wọ́n fi bọ eégún, tẹ́ ẹ pèrè ayé lóníṣẹ̀ṣe ńgbà yẹn, ẹ tún wá ṣe part B, ẹ ṣe part two, ẹ wá gbé tuntun lé. Olúwo, kí là ń pè ní ṣẹ̀ṣe? Tó bá sọdún ṣẹ̀ṣe, wọ́n gba holiday ṣẹ̀ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State ló kọ́ ṣe. Wọ́n gba holiday ìṣẹ̀ṣe dè, wọ́n gbà lọ́ṣun, wọ́n gbà lọ́yọ̀ọ́, wọ́n gbà lógùn. So àwọn nǹkan wọ̀nyí, kí là ń wá ń pè ní ṣẹ̀ṣe? Kí ni ìtumọ̀ ìṣẹ̀ṣe? Ìyẹn la fi sọ nínú ogun odùfà Ògúndálọ́tún ọmọ òwúrin lọ́sì. Ẹ̀yin tẹ́ bá ní ìwé mímọ́ ìfẹ́ ṣàkọ́dé Olódùmarè yẹn lọ́wọ́, ẹ tẹ́ ẹ bá sí odù tẹ́ ẹ bá sínú ìwé yìí ní Ògúndálọ́tún ọmọ ọ̀wọ́nrín lọ́sì ẹsẹ̀ Ògúndá. So tí ẹ bá lọ wo àwọn nǹkan tá a torí ẹ̀ tá pè ní ṣẹ̀ṣe, tí bá pè ní ṣẹ̀ṣe, Ifá jẹ́ kó wà nínú òdì ló ti jẹ́ kó yẹ pé gbogbo ohun tó o bá rí onílówó ní nípò, lágbára, ní mímọ̀, in tó fi ní gbèpè lẹ́nu àwọn ṣẹṣẹ rẹ ní kó má ṣe. Tá a ní ṣẹṣẹ? Ìyá. Ṣé ìyá ọmọ òtó ló ṣàfún ni? Tá a ní ṣẹṣẹ? Bàbá. Gbogbo ọmọ tó bá wáyé tó sọ pé nítorí pé òun wà lórí ààrẹ kan àbó òun wà lórí ẹ̀tọ́ kan, tí ìyá ẹ̀ bá fi kọ̀yìn sí, Olódùmarè lòun ò ní gbàbọ̀ ẹ̀. Ta ló jẹ́ ká mọ̀? Yàtọ̀ lóde òní tẹ́ ti fi ẹ̀sìn àjèjì, ẹlòmíì ò lè kúnlẹ̀, obìnrin mi ò lè kúnlẹ̀, ọkùnrin mi ò lè dọ̀bálẹ̀ kí ìyá àbẹ́ bàbá ẹ̀ mọ́. Lẹ́yìn daddy, hi hi, ó tán. Ìmí ìgẹ́tẹ̀ tó ń gbé yẹn ẹsẹ̀ pé ni nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ibo láti kàn án nínú Ifá? Ní àyájọ́ ni wọ́n kójọ tí gbogbo ilẹ̀ mọ̀ pé gbogbo olórí ìsàfẹ́nu kò sí pé ẹ fún wa ní ìṣẹ̀ṣẹ̀dè, ó tó kágbọ́lì díẹ̀. Ṣé ya tí bí ni bí ni ò bá bí ni sáyé, kí la fẹ́ máa pè? Ifá fi sọ pé ìyá rẹ ìṣẹ̀ṣe rẹ, bàbá rẹ ìṣẹ̀ṣe rẹ, orí lámúniwáyé, orí àpérè ìṣẹ̀ṣe ni kó tó wá kan ikin. So kábíyèsí, kí ni ìṣẹ̀ṣe? Nígbà wọ́n parí ọ̀rọ̀ wọn, wọ́n ní àwa oníṣẹ̀ṣe, ṣùgbọ́n kí n sòsà. Ẹ dákun, sínú Quran ìṣẹ̀ṣe yẹn ti jáde? Sínú Àlùkùránì ló ti jáde? Ọ̀rọ̀ Olúwo òye èèyàn mọ́ o. Ó dà pé ọ̀rọ̀ Olúwo, ó ń fẹ́ kí wọ́n ó gbé test wọn, kí wọ́n ó yẹ̀ wọ́n wò. Ṣé inú Quran ìṣẹ̀ṣe ti jáde? Àbánàbí ló sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe? Tàbí sọ̀rọ̀ ní ẹgbẹ́ kí ní kò yẹ yín nínú àṣà ìṣẹ̀ṣe ẹ̀ di pé nílé ìwé wọ́n pa Yorùbá mọ́lẹ̀ ráúráú.
Ẹ bá mi sí àwọn window yìí. Wọ́n pa Yorùbá mọ́lẹ̀, wọ́n pa ráúráú. Wọ́n fẹ́ treat Yorùbá mọ́ nílé ẹ̀kọ́, torí pé kò sí bẹ́ẹ̀ ṣe wọnú Yorùbá tẹ́ẹ̀ní kan àwọn nǹkan ìwé yìí níbẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe wọnú Yorùbá tẹ́ẹ̀ní kan níbẹ̀. Torí ẹ̀ wọ́n sáré pamọ́lẹ̀ kó tó di pé Olódùmarè jẹ́wọ́ ara ẹ̀. Ẹ má jẹ́ ká jogún kóngún. Tẹ́yìn bá fẹ́ jogún kóngún, yóò pa ìtànkítàn. Olúwo, kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? Ọba Àkànbí, kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? Ọjọ́ àkọ́kọ́, ẹ jáde, ẹ ṣe fídíò, ẹ wí ọ̀rọ̀. Èmi wulẹ̀ tí ẹ ti mọ̀ yìí pé ẹgbẹ́ àwọn èèyàn yín gbogbo níná. Kì í ṣe pé ẹ ti balance débẹ̀, kì í ṣe pé ẹ ti balance débẹ̀. Ẹ padà jáde lónìí, ẹ ní tiyín ní ìṣẹ̀ṣe. Kí la wà ń pè ní ìṣẹ̀ṣe?
Ọdún tiwa ní Kìí ṣe òrìṣà.
Léwó.
Ẹ̀yin bẹ́ẹ̀ bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ bá jẹ́ Mùsùlùmí, ẹ má máa gbà fún wọn kí àwọn olórìṣà kí wọ́n fẹ́ gba gbogbo babaláwo.
Gba gbogbo kíni? Ẹni pé Olúwo mọ̀ tán sọ mọ́. Bàbá yìí ò balance. Ẹ ṣàánú gbogbo ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá mọ ń tẹ́ ẹ lè lò fún kábíyèsí, ó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe sí o. Ọlọ́lá jùlọ nípínlẹ̀ Ọ̀ṣun, ọba Olúwo tó ti ń bọ̀ o. Ọba Olúwo tó ti ń bọ̀ níbi wórówóró o. Ọba Olúwo tó ti ń bọ̀ níbi wórówóró wọn tí wọ́n tẹ́ ẹ fokùn sí wọn ń dìńjò ní pé kí wọ́n lọ stop. Wọ́n tún ti padà bẹ́ẹ̀ o. Bóyá torí àwọn àáfà ìkẹgbẹ́ wọn tí wọ́n ń gbé fídíò wọn kiri náà fi ń ṣe eléyìí. Bóyá torí ẹ tètè wọ́ọ̀mù wọn o, kẹ́ ẹ gbé wọn kaná kí wọ́n mọ tí wọ́n sọ. Kì í ṣe dandan ní kí kábíyèsí ó máa sọ̀rọ̀ all the time now. Kì í ṣe dandan ní kẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ bá mọ tẹ́ sọ. Kí ni ìṣẹ̀ṣe ẹ? Nígbà ní ọdún àwọn wo, ọdún àwọn ní ìṣẹ̀ṣe. Kí gẹ́gẹ́ ní ìṣẹ̀ṣe? Ní tẹ́ ẹ bá mọ̀ túmọ̀ rẹ̀, sọ yẹ kéèyàn wà mọ́yà? Kò yẹ kéèyàn wà mọ́yà náà. Ẹ máa gbọ́rọ̀ ẹnu wọn.
Ní Odùduwà ò bọ òrìṣà. Èèyàn gidi wo nínú àwọn baba ńlá yín wo ló bọ òrìṣà? Tí ì bá ṣàwọn babaláwo yìí àtàwọn oníṣègùn yìí ni wọ́n fẹ́ sọ wá di, wọ́n fẹ́ sọ̀ràn Yorùbá di ìran olóró abọ̀rìṣà, ìran tí wọ́n máa tó Olódùmarè kọ̀, tó bínú sí ní abọ̀rìṣà.
Ṣe gbọ́rọ̀ yẹn? Ẹsẹ̀ wo oríkèlè nínú ọ̀rọ̀ Olúwo? Ẹ̀rí wo lolúwo fẹ́ fi bá ọ̀rọ̀ wọn yìí? Gbogbo ìgbà tí a bá rántí ọ̀rọ̀ ọba yìí, ó ló máa ń ṣe wá ní kàyéfì pé kí ló dé tílẹ̀ Yorùbá rí báyìí? Kí ló dé tó Olódùmarè fi àwọn èèyàn wa wọ̀nyí, àwọn wọ̀nyí, àwọn èèyàn báyìí tán fi ṣe àgbákò sílẹ̀ Yorùbá? Ẹ jáde níjó ní ọ̀rọ̀ wọn àkọ́kọ́ ni mo kọ́ sọ níbi tí wọ́n ti sọ pé àwọn sponsor kan àwọn nílùú Ìwó, àwọn sponsor àwọn eléégún kan, báwọn fún wọn lówó, tí wọ́n dẹ̀ tún kí wọn kú ọdún, pé oníṣẹ̀ṣe ni àwọn, even ó yẹ káwọn náà wà ń bẹ̀, pé yẹ káwọn náà wà ń bẹ̀. Fídíò àkọ́kọ́ tí mo kọ́ play nìyẹn, àwọn náà sọ ẹ. Ẹ tún wá padà jáde lónìí, ẹni kò sí pé Olódùmarè kórìíra abọ̀rìṣà, kí wọ́n má jẹ́ kí wọ́n gba ọdún àwọn ẹlẹ́bọ, àwọn ni wọ́n gbà kan rí. Olúwo, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ ti dàgbà náà, ìtàn ò sì ní gbàgbé yín o, ìtàn ò ní tán lẹ̀ o. Àfàìmọ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá kú tán, kó má jẹ́ pé pè ńlá àwọn òfin mọ́ ránṣẹ́ sí sàárè yín lọ́rùn díẹ̀díẹ̀ o. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ẹ̀rí tí mo wá fẹ́ kẹ́ ẹ mú wá ni pé Olúwo, kí ni ìṣẹ̀ṣe? Ọba Olúwo, kí là ń pè ní ìṣẹ̀ṣe? Àwa lẹ́rìí ẹ̀ lọ pé tá a bá lọ sínú Ògúndá lọ́tún, ọmọ òun lọ́sì á mú jáde. Tí oníṣẹ̀ṣe bá sọ pé kò rí bẹ́ẹ̀, kó kàńtẹ̀, kó ṣe fídíò tá a mú ẹ̀rí ẹ̀ jáde níbi tí wàá ti jẹ́ pé bó ti wù ká kọ́fá tó, bó ti wù ká lówó tó, bá a ṣe ní kọsẹ̀ látara ìyá àti bàbá wa ní kásáré. Ẹ̀sìn àjèjì lónìí tẹ́ mọ̀ mú wá, ìyá ò mọ̀ jẹ́ nǹkan kan bẹ̀, bàbá ò mọ̀ jẹ́ nǹkan kan bẹ̀. Ọmọ mi má ti block nọ́mbà ìyá àti bàbá ẹ̀ tipẹ́tipẹ́ nítorí ń tẹ́ kóòtù sí wọn lórí, nítorí ìwé tán kà.
Nítorí ń tẹ́ ẹ sọ fún wọn pé Ọlọ́run ti yín sọ. Ìntọ́lódùmarè tí wá sì sọ ni pé ká páyà àwọn òbí wa, inú ìṣẹ̀ṣe wa ló wà. Ìyá ẹni ní ìṣẹ̀ṣe àkọ́kọ́. Ifá ló wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí ẹ̀yin tẹ́ bá wá ní àkọọ́lẹ̀ rẹ̀ lọ́wọ́ nínú ìwé mímọ́ Ìfẹsẹ̀kọ́dé Olódùmarè, ẹ lọ chẹ́ẹ̀kì ẹ̀. Ẹ́ ìyá ẹni, Ifá ní òkú sún nàre nàre, ọ̀sásùn lẹ́gbẹ́lẹ́gbẹ́, aláyé ńráyé, awọ abẹ́ ọ̀tá, alásànràsàn, awọ alẹ́ odò. Àwọn àgbààgbà mọ̀léwọ̀ ẹ̀yìn ọ̀rọ̀, wọ́n rí i pé oṣù ọmọ wọ́n ṣubú yẹ́kẹ́, wọ́n fi irùngbọ̀n díyà pínpín díwá fún àṣẹ̀ṣe tí so lórí orò láyé, abo fún àṣẹ̀ṣe tí so lórí orò níwàrún. Ǹjẹ́ kí ni ìṣẹ̀ṣe ẹni? Ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Kí ni Ifá sọ nípa ìyá? Ó jẹ́ kó yẹ pé gbogbo ọmọ tó bá fẹ́ gúnlẹ̀ ayọ̀, tó fẹ́ rójú rere òun ọba Elédùmarè, tó fẹ́ mọ wà, tó fẹ́ mọ gúnlẹ̀ ayọ̀, tó fẹ́ mọ wà nínú ẹni tí wọ́n mọ gba ìbọn rẹ̀ níjọ́ tí ọjọ́ bá pé, kò gbọ́dọ̀ kọsẹ̀ látara ìyá ẹ̀, kò gbọ́dọ̀ kọsẹ̀. Kódà kó lóògùn bí àrọ̀ ni. Ifá ní tá a bá ń ṣe ìwúre lọ́wọ́, bí ìyá bá pè wá, káyọ̀ǹda tá à ń ṣe lọ́wọ́, ká lọ rí dáyà yẹn lóhùn. Ó lóun ó sì máa gbàgbọ́ gbogbo ń tá a bá ṣe. Ó lóun ó sì máa gba gbogbo ń tá a bá ṣe láyé. Bó ti wá wù ká wà lórí ààrẹ tó, ó ní bá a ṣe gbọdọ̀ ní, bá a ṣe ní gba èpè, tá a ní gba òdì ọ̀rọ̀, tá a ní gba èpè tí ìyá ò ní bínú sí wa, ìní ká máa bá ìyá tó bí wa wù. Ìwà yẹn ní ká máa bá ìyá tó bí wa wù. Ta ló jẹ́ ká mọ̀? Ọ̀rúnmìlà. Ó sì pè fún wa bẹ́ẹ̀ pé ìṣẹ̀ṣe rẹ nìyẹn o. Ọmọ mi ò ní à ìyá àwọn ẹwẹ́ fìyà ńlẹ̀, fìyà ńlẹ̀, fìyà ńlẹ̀, Ọlọ́run ni, Ọlọ́run tèmi ní kí n sákọjú mọ́. Ó lè rí ọ̀nà Elédùmarè láì rí ọ̀nà ìyá. Ifá ló jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ó ṣe kókó ní ìgbésí ayé ọmọ ẹ̀dá. Gbogbo bó bá ṣe fẹ́ jẹ́, gbogbo bá ṣe fẹ́ dà, ó wá ìyọ̀nú àwọn yẹn. Ṣé ò tó lóòṣà fún yàn? Ẹnìkan lòun ò lóòṣà, ó ní ìyá àwọn lòòṣà àwọn. Ẹ́ gbogbo ń tá a bá wá rí àkójọ láyé, gbogbo ń tá a bá rí á ní láyé, ibẹ̀ ní Ifá ti sọ pé ìṣẹ̀ṣe nìyá wa. Ó wá tún kẹrí ẹ̀ lẹ́ẹ̀kejì pé ta ló kàn? Wọ́n ló kan bàbá. Bàbá ẹni tó bí ni láyé, ìṣẹ̀ṣe rẹ ni. Èyí tó fi ní gbèpè, ẹlòmíì ò ní ẹ̀wẹ̀ fi dádì lẹ̀, ẹlòmíì blọ́ọ̀kì nọ́mbà bàbá ẹ̀ ni tó lóun ò fẹ́ bá ṣe mọ́. Àánú rẹ ṣe mí bó ṣe gúnlé ayọ̀, ń sì ń ṣe mí láàánú torí kò sí ọ̀pọ̀ gúnlé ayọ̀. Ifá tó wá jẹ́ kó wò ó, bóyá ìyá yẹn mọ ìwà wù, àbí bàbá yẹn mọ ìwà wù, bóyá kò mọ ìwà wù, àbọ̀ mọ ìwà wù, ó lè pààrọ̀ wọn. Àwọn tá a lè pààrọ̀ láyé ni. Since tó bá ti bí ni, ó tó da ayé àtúnwá. Ẹni tó fi lè sọ ni pé àràbí tí n bá táyé wá o, ìmọ̀ mi tó bí mi yìí, dáàdì mi tó bí mi yìí, ìfẹ́ kan bí mi mọ́. Ṣùgbọ́n láyé ẹ̀kan yìí kò ṣeé ṣe. Báwo la ṣe wá ní kọsẹ̀? Ifá fi kọ́ wa níbẹ̀ torí pé gbogbo ń tá a bá fi lè ṣe àwọn wọ̀nyí, Olódùmarè ò ní gba ìpẹ́ ni. Ẹwọ̀ ẹ̀sìn tí wọ́n mú wá lónìí, gbogbo ń tán mọ̀ ń kọ́ wọn bẹ̀, ọ̀rọ̀ ìyá ò mọ̀ jọ wọ́n lójú, ọ̀rọ̀ bàbá ò mọ̀ jọ wọ́n lójú. Wọn àmọ́ rí ìyá àti bàbá gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe wọn. Ọmọ mi máa ń lù yẹ ẹ̀mọ́ ni, torí pé lómi gba ẹ̀sìn Lárúbáwá lọ gbẹ̀sẹ̀ àjèjì, ó mà ti blọ́ọ̀kì nọ́mbà yẹ. Ẹlòmíì ò tẹ̀rù tí lọ lé yẹ mọ́ torí pé bóyá yà ń ṣẹ̀sìn kan, òun sì ti gba Islam, kò dọ́dọ̀ bàbá àtìyẹ́ ẹ̀ mọ́. Bọ́lá òun ó ṣe gbà lọ́wọ́ rẹ̀ lábọ̀, á mọ̀ wò, torí pé fún Olódùmarè ní àṣẹ rẹ̀ ní. Ṣùgbọ́n wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún yín. O ò gbọ́dọ̀ ṣẹ̀ ìyá, o ò gbọ́dọ̀ ṣẹ̀ bàbá, torí pé àwọn oníṣẹ̀ṣe rẹ̀. Ẹ̀wọ̀n táwọn olórí ẹlẹ́sìn ń sọ fáwọn èèyàn lónìí nípa ìyá. Wọ́n tiẹ̀ ti sọ fẹ́ ọmọ mi pé ìyá rẹ̀ ni òjò soríire. Wọ́n sọ fọ́mọ mi pé ìyá rẹ̀ àjẹ́ ni o. Wọ́n lè ní bàbá rẹ̀ yóò kíní báyìí ni o. Wọ́n sọ tó wù wọ́n nípa ìyá, wọ́n sọ tó wù wọ́n nípa bàbá ṣé tí àwọn ọmọ láti ba ìṣẹ́, láti ba orírun, láti bàṣẹ̀dá yé wọn jẹ́. Ṣùgbọ́n tí bá kó àwa táwa ń pè ní ṣẹ̀ṣẹ̀ ni pé ìyá rẹ̀ o, òòṣà kan ní lọ́tọ̀ téèyàn kó bí fún. Ọmọ mi ò lágbára, ṣùgbọ́n gbogbo ìgbà ni ìyá àti bàbá ìdùnnú sí láyé, ipa yóò sì ká. Wọ́n dẹ̀ nílé wọn ò sí bá, wọ́n sì ń wá wọn ò sì rí díẹ̀, kò sí lóògùn, kò látàrí ju pé inú ìṣẹ̀ṣe rẹ̀ ń dùn sí. Ìyẹn làwọn ń sọ. Tẹ bá gbọ́ pé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ìtẹ́ ń pè bẹ́ẹ̀ nìyẹn. Kì í ṣe pé kẹ́gbàlagbà kan wá jáde kó máa wíwìkúwìí ní tí ò lẹ́rìí lọ́wọ́, kán máa sọ̀sọ́kúsọ. Gbogbo àgbà kan ló gbọ́n, gbogbo àgbà Àwọn àgbàlagbà wọ́n pòwe, wọ́n lọ orin bọ̀, ó pàdé àgbà lọ́nà, ó ní ó kọ́ ọlọ́gbọ́n. Bóyá àgbà yẹn ṣi èrè dàgbà ni, báwo ló ṣe fẹ́ mọ̀ bóyá ó ṣi èrè dàgbà ni? Èèyàn jẹ́gbàlagbà kò ní kó ní nǹkan lọ sí ẹ̀, yóò kẹ́ mọ́ sọ̀rọ̀ náà ni. Wọ́n láti lanu kọ́rọ̀ sí ti bóde, kó ti lanu kọ́rọ̀ sí ti bóde. It's unfair because àwọn ọ̀rọ̀ tá a máa sọ, ọ̀rọ̀ tá yóò máa rí ẹ̀kọ́ kọ́ lára wa ló yẹ ká máa sọ, tá a fi ní ṣe àwọn ènìyàn ní sínú igbó. Àwọn kan bẹ láyé wọn ìdọ́pọlọ́rò ní tí wọ́n sọ fún wọn ni pé kí wọ́n ṣe ni. Àwọn kan lè tẹ́ bá tó sọ̀rọ̀ fún wọn, wọ́n á jókòó rò ó pé ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ní Yorùbá fi dá bí Yorùbá dé àwọn orírun kan nínú ọ̀rọ̀ wọn láti gbọ́n mọ̀ràn o. Tó bá kọwájú sí ọkọ̀ ta, tó bá kọ̀yìn sí ọkọ̀ ta, tó bá kù wọn nìkan tẹ́rù ara ẹ̀ pa. Ìyẹn dánwò onílàákàyè ẹ̀dá. Tá bá sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, nínú ẹni tó gbọ́dọ̀ ṣẹ̀ ẹ̀kọ́ tiẹ̀ sílẹ̀. Má jẹ́ kí n tọ́, bóyá wòlíì, bóyá àfà, bóyá babaláwo, àdúrà wọn ò lè gbà tí ìyá àti bàbá ẹ bá kọ̀yìn sí ọ. Gbogbo ń tẹ́rí wọn jẹ́ bíyù, gbogbo tí wọ́n rí wọn ní. Àfà, wòlíì, babaláwo tí ó bá wá sọ fún ọ, tí ò ní sọ fún ọ pé tó fẹ́ káyé èrè ọ da, kódà kó rí pé yẹ ń bínú lóòótọ́, ó bẹ́ẹ̀ ni, torí pé ìyá méjì ò lè bí ìyàn láyé mọ́ nínú tí ò ṣe padà láyé ni. Ìyẹn ni Ifá wí tá à ń pè ní ṣẹ̀ṣe àti orí. Orí ni nọ́mbà 3. Kò sẹ́ni tó wáyé tí ò ẹ mọ̀ gbọ́ Olódùmarè, orí mi ṣàánú mi. Gbogbo ń tá a bá ní láyé lọ́wọ́ orí ni. Àkúnlẹ̀ yẹn ẹ̀dá ti dúró, àkúnlẹ̀ yẹn láyé, orí kálukú tí ó ní orí tóbi òní ó soríire. Ẹlòmíì kan rẹ̀ ru orí wáyé ni ti ọ̀ràn orí tó yẹ kéèyàn méjì mẹ́ta lò, orí rẹ̀ nìkan lẹ́tì bá mi ń bú ẹ̀yin tẹ́ ẹ lórí o. Ẹ orí ẹlòmíì sì kólóbó kólóbó báyìí, ẹ bóyá bí ìkúkù tí ò tó kúkù kò ní kó má jẹ èèyàn. Ṣùgbọ́n kí là ń pè lórí? Ẹlòmíì ò gbọ́ rí láyé pé ẹ̀ ń pè kíní kan ń Yorùbá máa ń pòwe pé orí là kọ́ bọ, orí là kọ́ bọ ní lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, orí là kọ́ bọ ká tó bòòṣà. Nínú odùfà kan nífà ti wọbẹ̀ lọ nígbà tí orí dá àwọn òrìṣà tó kù. Ìtànjọ́ míì ni a kì í dàgbà máa kí máa rìn. Ifá náà ní àgbàrá ní sọmọ lẹ́sẹ̀ dábírí dábírí dífá fún orí, orí ń tọrùn bọ ayé, ẹbọ kójú gbogbo orúnmọlẹ̀ tí ń bẹ̀ǹbẹ̀ wọ́n ní ó ṣe. Orí gbéra ń bọ̀ nílé ayé, wọ́n á ní ẹbọ kójú gbogbo àwọn orúnmọlẹ̀ tó ti wà ń bẹ̀ wọ́n ní ó ṣe. Ó dẹ̀ rúbọ. Orí ló wá dá Ọya sílé Irá, ó dá Ògún sí òde Ìrè, ó dá Ṣàngó sí Kòso. Ìtànjọ́ míì ni gbogbo oríṣà àwa gẹ́gẹ́ tá a wà ń sọ̀rọ̀ ń gbèsè ayé wa. Ibi orí kálukú ó ti ṣe rere, tí ò bá ti débẹ̀ kò ní làlùyọ. Ibi tó rí ó ti gbé kálukú, gbogbo ẹ̀dá tó wálé ayé, ẹni tó jẹ́ pé bóyá ìlú kan ni ó gbé soríire, ẹni tó jẹ́ pé bóyá ibì kan ni ó gbé jẹ́ èèyàn, bí ò bá tí ì délùú yẹn kò ní soríire. Ẹnìkan ní ibi orí mi ó ti sunwọ̀n jù yìí lọ, ẹsẹ̀ mi jọ gbé mi débẹ̀ ibi re, àpèrè ìgbé mi débẹ̀ o, ẹsẹ̀ mi jọ gbé mi débẹ̀ ibi re. Dandan lórí, ẹ gbọ́, dandan ni orí. Orí ló sì kẹta àwọn ìṣẹ̀ṣe wa, orí ló sì kẹta wọn. Nígbà tí fáńkà ìyá number 1, tó ka bàbá number 2, tó wá ka orí ní number 3. Ọmọ Yorùbá mi kàn ṣiṣẹ́ dànù lónìí ni. Ó sóògùn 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 kò jẹ́ èèyàn. Ó lọ sọ́ lọ sọ́ lọ sọ́ kò sóríire. Ó sì gbogbo ẹ̀sọ́ gbogbo ojú kan ló wà. Ṣùgbọ́n bí tá a ti sọnù pọ̀, kò sí ọmọkọ́mọ tó bá ṣẹ̀yẹ́ ẹ̀ àbí tó ṣe bàbá ẹ̀ tó bá tú bá ò lè gúnlé ayọ̀. Ìyẹn ní ṣẹ̀ṣẹ̀ ń píríṣì fáwa. Ẹ jẹ́ ká lísìn ká mọ tí ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ kákẹ́ mọ́ máa wo àwọn ọba, irú àwọn ọba bíi Olúwo yìí tó jẹ́ pé wọn ò ní ìmọ̀ nípa ń tán sọ, wọ́n kàn ń sọ̀rọ̀ nítorí pé wọ́n fẹ́ bà kan jẹ́ fún kan ni. Ẹ gbọ́, so irú ọ̀rọ̀ wọn ò wá ní jáde torí pé a rí àwọn kan tó jẹ́ pé Olódùmarè ò dá ọpọlọ wọn pé kí wọ́n dàrò. Àfi ń tẹ̀yàn kan bá sọ àjàjà kó wá jẹ́ pé bóyá ọlọ́lá ìlú ló sọ, bóyá olówó ló sọ. Ṣé gbogbo olówó ló máa ń gbọ́n? Ṣé gbogbo onípò ní máa ń ní làákàyè? Ẹ́ so ọba Olúwo ò ní máa sọ̀rọ̀ síwájú kó tún máa padà ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá jọ́ sàká, ẹ jọ́ sàká. Bẹ́ẹ̀ bá jọ́ soko, ẹ jọ́ soko. Ẹ jẹ́ káyé wọn bí tẹ́ ẹ dúró sí mẹ́. Kì í ṣe pé kẹsọ̀rọ̀ lónìí kó díjọ́ kejì kẹwàá kó jẹ. Ẹ má wulẹ̀ tọwọ́ bọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, ẹ má tọwọ́ bọ̀ mọ́. Ìyẹn ní fáfi wá sọ pé Orí ni ẹlẹ́ẹ̀kẹta. Gbogbo ohun tó yẹ kẹ́dẹ̀ ó ṣe sórí rẹ̀ láyé, bó o bá ti ṣe fún o lọ́ọ̀bì kankan. Tó bá délé babaláwo, kí wọ́n tó sọ fún ọ pé à lọ ṣẹ́ báyìí fún ọ, wọ́n ní lọ́wọ́ orí. Wọ́n á béèrè lọ́wọ́ ẹlẹ́dàá Ifá ni wọ́n fi béèrè. Orí ẹlòmíì èèwọ̀. Ifá kan ní ìdíbára ìbára ìdíbára díbára ní ọbọ̀ torí ogun dáyé. Òrìṣà òfìdá fòdì, òrìṣà òbá fìdá fòdì ìbápayéra díbá fún èèwọ̀ tí sọmọ oníjìgá mẹ́pa èèwọ̀ ni a kì í ṣe bí bá ń bi ní ẹjú ẹ̀. Èèwọ̀ tẹ́lòmíì ń ṣe sí orí ẹ̀ ní òjò soríire, ní òjò jẹ́èyàn, ní òjò rọ́nà lọ, ní fi ń lù tí ò fi dún, ní fi ń wá tí ò fi rí. Kì í ṣe ṣe ayé, kì í ṣe ṣe ayé. Ṣùgbọ́n gbogbo nǹkan tá a máa rò láyé ní ayé, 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 ayé ń ṣe ọ́, ayé ń ṣe ọ́. Èèyàn díẹ̀ Ifá ní orí ní ṣe wọ́n lọ́ta, èèyàn ní ṣe wọ́n nídìí ìgbín. Ẹnìkan kì í béèrè pé sóun ṣera òun bẹ́ẹ̀, ẹ̀dá tí ń ṣera ẹ̀ lọ́pọ̀. Báwo la ṣe mọ̀ ẹni tí ó mọ̀ ìgbà tó bá pé orí ẹnìkan bẹ tí ń jórí ni o? Wáì tí Yorùbá wá pòwe pé orí là kọ bọ, kí ló tẹ̀ bọ, kí ló tẹ̀ fi bọ orí gan? Kò yẹ kẹ́ ẹ bọ orí náà náà, because òrìṣà kan ní. Kò yẹ yín, ó dẹ̀ lágbára. Gbogbo ń tẹ́dọ̀ bá dà láyé lọ́wọ́ orí ni. Gbogbo ń tẹ́dọ̀ bá ní láyé lọ́wọ́ orí ni. Gbogbo ń tí ó bá yọ̀yàn láyé lọ́wọ́ orí ni. Ẹni tí ó gbógun ayé lọ lọ́wọ́ orí ni. Ifá fi orí sẹ́lẹ̀ kẹta. Táwa lẹ́lẹ́kẹrin, ìkin tó jẹ́ wípé bàbá bọ orí bí èèyàn ó sọ pé Ìbàdàn mò ń gbé sìn, wọ́n pẹ́ mo fẹ́ lọ gbé Ọ̀ṣun, ọwọ́ ta láti béèrè. Yorùbá tó bá rú ni lójú ẹja bilẹ̀ léèrè, àbífá léèrè. Ẹ wá wo Yorùbá, ẹ wò wá lónìí, ǹjẹ́ àmọ́ túmọ̀ ẹ̀ mọ́? Mẹ́rẹ̀ẹ̀rin tí bá pè ní ṣẹ̀ṣẹ̀ nìyẹn. Mẹ́rẹ̀ẹ̀rin, mẹ́rẹ̀ẹ̀rin, a sì gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ó wà important nínú ayé. Bóyá ẹsẹ̀ bọ, ẹbọ kìíní kan, ẹbọ kí ni wọ́n ń pè lẹ́bọ? Topic mi jọ mi nìyẹn. Ṣùgbọ́n àní máa wo olúwo ràn kán máa fi jojúmọ́ faṣọ Yorùbá ya, kán máa fi jojúmọ́ faṣọ àṣà àti ṣẹ̀ṣe, kẹ́ẹ̀dẹ̀ máa gbé lábẹ́ pé ẹ̀ ń promote ṣẹ̀ṣe. Àní gbarú ẹ̀ lọ́wọ́ yín, kábíyèsí. Ìbádá kálájà ya má jà ẹ̀ṣọ́, kálájà ya má jà ẹ̀ṣọ́. Igbó ọ̀dájú lẹ̀ ń lọ yẹn o. Ẹ tètè bọ́lẹ̀ nínú mọ́tò yẹn o, kò ní lọ bẹ́ẹ̀ o. Torí pé ìṣẹ̀ṣe, ẹ rí, ẹ wo gbogbo àwọn state tí wọ́n fi fún wọn ní ìṣẹ̀ṣe dè. Ẹlòmíì ò mọ̀ túmọ̀ ń tẹ́ fún, kò mọ̀ túmọ̀ ẹ̀, kò mọ̀ túmọ̀ ẹ̀. Láwọn ìpínlẹ̀ ṣe bí wọ́n ṣe Mother's Day, ẹ mọ̀ pé ṣẹ̀ṣe ni. Ẹ wo bí Mother's Day ṣe máa ń dùn ju Father's Day lọ. Ẹlòmíì ètí ẹ̀ rántí ọjọ́ bíi Father's Day wo, wọn ètí ẹ̀ sábà rántí. Ṣé bí wọ́n ṣe Mother's Day, ìṣẹ̀ṣe ni. Ifá lójúwe ẹ̀. Ẹ́ ó dẹ̀ tó lóòṣà, ó tó ń tà kóbì fún ṣá bọ́ọ̀lù látọ̀run ni. Níbi tí bímọ bímọ mi ti fẹ́ bímọ tó sì gbọ́run lọ, abiyamọ mi fẹ́ bímọ, ó ń lébọ̀, ó dẹ̀ kú. Olódùmarè má jẹ́ àríru ẹ̀. Olódùmarè ti dá ọmọ Yorùbá, ó dá yín dáadáa tẹ́ ẹ̀ ní dààmú wà nǹkan kankan láyé. Kò sẹ́ni tí ò ní rí ṣòro, kò sẹ́ni tí ò ní rí dààmú. Ṣùgbọ́n Yorùbá ní ọmọ tó bá ti ní ojú òpó kèé sí eré sá. Adániwáyé ló dá eku, ó dá sínú igbó. Kẹ́ ẹ wá mẹ́ku tí ń bẹ nínú igbó, kẹ́ ẹ lọ fi sínú omi, ṣé kò ní kú? Kẹ́ ẹ mú ẹja tí ń bẹ nínú omi, kẹ́ ẹ fi sókè èèpẹ̀ lórí iyẹ̀pẹ̀, ó máa kú náà, kò ní rí sẹ́yìn ẹ̀ ṣe. Ìyáláwo Ifálọlá, kò yẹ yín. Àwọn nǹkan yìí là ń sọ, ṣùgbọ́n ṣé ẹni tó bá ti sọ kì í sọ̀rọ̀ ìjà, ìjà kan. Ṣùgbọ́n gbogbo tó bá ti kóòtù síta tí ò bá ti dá, àwa máa dá padà pé kábíyèsí, àṣìsọ lélẹ̀, kábíyèsí olúwo, àṣìsọ ńlẹ̀ sọ, ńtẹ́ sọ òun ò rí bẹ́ẹ̀. Ìyẹn ẹlẹ́ẹ̀kẹrin la pè ní Ifá. Bẹ́ẹ̀ lómi bá dé ní sáà, ọ̀rọ̀ wọn mọ̀ kò yé òun, ọ̀rọ̀ òun ṣe gbà, ọ̀rọ̀ òun ṣàwò, wọn kàn ní wòye, wọn kàn ní wòkè. Ìbá fi sọ pé àìgbọ́fá là ń wòkè, Ifá kan ò sí ń para, Ifá náà máa bi léèrè fẹ́ni tó bá mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú tó important láyé, ọmọ mi ti ń dààmú kí láyé, ìhà wo ló kọ sí ìyá ẹ̀? Ìhà wo ló kọ sí bàbá ẹ̀? Ẹlòmíì ń sọ fún ìyàwó ẹ̀ tó fẹ́ pé tí mọ́mí bá kọjá àyè, ẹ fọ́ mọ́mí létí. Kọ́mọ máa sọ fún ìyàwó ẹ̀ pé tí mọ́mí bá sí ọ̀gbá létí. Kọ́mọ máa dìídì block nọ́mbà ìyá àti bàbá ẹ̀ lórí fóònù.
Kọ́mọ má fẹ́ rí ìyá àti bàbá sójúmọ́. Kódà tó gun bá wá látọ̀dọ̀ wọn, ó ní bí fáwọn sọ pé ká jà á. Bógun bá wá tọ́ pé àtọ́ mọ̀ pé ìyá yìí o, ayé ń lo ìyá yìí láti fi ogun jà mí. Nígbà tí wọ́n fẹ́ ba ayé ọmọ mi jẹ́, àwọ̀ ìyá àti bàbá ẹ̀ ni wọ́n lọ gbé hàn lójú oorun. Àwọ̀ ìyá àti bàbá ẹ̀ tàbí bàbá ẹ̀ tàbí méjèèjì ni wọ́n mọ̀ gbé hàn lójú oorun láti fi sá fún àwọn ìṣẹ̀ṣe ẹ̀, láti dojú ọlá ẹ̀ kodò, láti má jẹ́ kó jẹ́ nǹkan kan láyé mọ́. Pásítọ̀, àáfàá, wọn ò sì ní sọ òótọ́ ọ̀rọ̀ fún ọ pé ìyá rẹ o kì í ṣẹni ibi. Ìmí wọn mọ̀ tú àìmọye ọmọ tó ti torí ẹ̀ bọ́nú igbó látara bẹ́ẹ̀. Ngbò bá jí gànàgànàgànà, ha dádì, àlátẹ́ ẹni máa lá mo ti lá mọ́ èmi mo mọ̀ rí. Yóò wá ní hallelujah. Definitely màmá yìí ní ṣe nìyẹn. Láti bẹ̀ lọ́yọ̀ àmọ́ sá fún ìyá ẹ̀, kò ní fẹ́ rí ìyá ẹ̀ sójúmọ́. Ìyá àwọn wà kan ró mọ́nú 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 tí àwọn ò fi jáde láyé. Ah, ó jìyà. So àwọn nǹkan yẹn ní bá kàn fi yé àwa. Bá a bá bá ìyá nípò bẹ́ẹ̀, báwo la ṣe lè ṣẹ́gun ẹ̀? Báwo nínú ìyá wọn ti padà yọ? Bóyá ayé ló ń lo ìyá yẹn sí ni tí wọn fẹ́ kí ìyá náà jèrè ọmọ, tí ó jẹ́ pé torí ìyá ń gbà míì wọ́n máa fogun ja ọmọ. Ifá kọ́ wa ní ìlànà bá a ṣe lè ṣe. Ọjọ́ kan ìyá kan wà lórí ara ẹ̀, ọmọ wa lọ rí dáfá pé ìyá àwọn tó rẹ̀ yìí, wọ́n wá ní ó má débẹ̀, torí pé gbogbo gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àkíyèsí tó ṣe ni pé tóun bá ti gbé oògùn, tóun bá ti wá láti Èkó, tó bá ti ra oògùn, tó bá ti lọ gbé fún màmá lábúlé, odidi oṣù kan kò ní rí ṣe. Iṣẹ́ àkọ́kọ́ bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n fún sack letter, wọ́n ní ó máa lọ, kò mọ̀ díẹ̀. Ẹni tó ti ń rí ṣe, tó wà níbi iṣẹ́ tó tóbi, wọ́n kàn ṣàdédé fún sack letter ni, torí pé bó ṣe ń lọ tọ́jú ìyá yẹn, àwọn kan ló ń bínú orí mọ̀mọ́ tí wọ́n fi mọ̀mọ́ sípò àárẹ̀. Wọ́n wá rí pé ọmọ yẹn ò fẹ́ kí ìyá ó jẹ ìyá yẹn. Gbogbo akíṣe táwọn ń ṣe, ọmọ yẹn ń tú ìyá ẹ̀ lẹ̀. Wọ́n wá dojúkọ sí ọmọ yẹn. Ìbáṣepọ̀ ọmọ wọn ò lọ béèrè ọ̀nà lọ́dọ̀ àwọn tó rí wọn pé wọ́n wá ní ọgbọ́n tó ṣe ni pé gbogbo tó bá fẹ́ máa fún ìyá máa send ẹ̀ ni, tàbí ó fi máa rán yàn for now. Kì í ṣe pé wọ́n ní wọ́n tọ́jú ìyá yẹn. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ títí ìyá fi gbádùn. Wọn mẹ́ntí ń jẹ́ tí í ṣe igi lẹ́yìn ọgbà fún ìyá yẹn tó fi gbádùn. Tó bá ṣe lómìn ni wọ́n á ní kó sá fún ìyá. Ìyá ó wà jẹ̀rora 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 jẹ̀rora, ìyá yẹn ó wà kú. Ìyá yóò tún wá fèpè èpè èpè ribiti, yóò wá filẹ̀ lọ́mọ lórí. Onú wà ní bọ́mẹ̀ tí ó jáde nu ayé. Làákàyè la fi ṣe lé ayé. Kì í kàn ṣe pé èèyàn dàgbàlagbà. Èèyàn lè dàgbàlagbà kó má ní làákàyè lọ́pọlọ. Èèyàn lè dàgbàlagbà kó sì mọ́ gbọ̀n. Ọgbọ́n, ọgbọ́n, ọgbọ́n orí la fi gbé ayé. Táwọn pé ibi yìí ẹsẹ̀ wo ni gbé. Bọ́mọ bá rí àwòrán ìyá ẹ̀ bóyá lójú oorun tán fi hàn án, kìí ṣe pé ká wá sá fún ìyá ẹ̀ lókù, kìí ṣe pé ká sọ pé ìyá ìkọ́ ló bí mi mọ́ lókù. Ó tún kú ọgbọ́n táwọn bàbá fi máa ń ṣe irú ogun bẹ́ẹ̀. Àwa wádìí ẹ̀, ṣé ìyá ni àbí wọ́n ń lò yá? Nígbà wọn bá kàn lo àwọ̀ ìyá mi tọmọ torí ẹ̀ tó sá lọ, bóyá agbára ìyá yẹn tí ìyá bá jẹ́ ọlọ́jọ́ da fọmọ mi. Mo fẹ́ kí ní kò yé wa lónìí, ìwúrí ẹnu òbí ó lágbára ju ti babaláwo lọ, ó lágbára ju ti wòlíì lọ, ó lágbára ju ti àáfàá lọ. Ṣùgbọ́n lóde òní, àáfàá àti wòlíì yìí lẹ̀ ń kúnlẹ̀ fún. Ọmọ mi ò pọ́n yẹ ẹ̀ lé mọ́, ọmọ mi ò lè kúnlẹ̀ fún yẹ ẹ̀. Bí ọmọ sọ̀rọ̀, bí ìyá bá sọ̀rọ̀, bí bàbá sọ̀rọ̀, yóò gbọ́n ẹ lẹ́nu. Àfi tí pásítọ̀ rẹ̀ bá sọ. Tí pásítọ̀ bá tí sọ̀rọ̀, ìfẹ́ ìfọ́rí. Táàfà rẹ̀ bá tí sọ̀rọ̀, kán bá wo, kán bá mèsábì, ìmọ̀ sábì lè tẹ́ mẹ́kì, kán bá mèsábì, ọ̀rọ̀ rẹ̀ ò tí ì lójútùú. Léyìí tí wọ́n sì fi kó àwa pé ìwúre ẹnu òbí, ààbò tó nípọn tó ju mọ́dàrí kan lọ ni. Ẹ wá dẹ́kun, ẹ̀sìn èwo ló wá yẹ ká gbà fún bẹ́ẹ̀? Èwo ló yẹ ká tẹ̀lé nínú gbogbo ẹ̀? Ṣé èyí tó ní asáfòbí wa àbí tó tiẹ̀ ní amọ̀kúnlẹ̀ kí wọ́n mọ́? Ẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ gbogbo wa o. Bí inú òbí bá ń dùn sọmọ mi, ẹ sì máa wádìí agbára ẹ̀ sì ní kàn ẹ̀ ní kàn, nítorí pé ààbò bí ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọjọ́ bá wádìí ẹ̀ tán, bá rí pé yẹ́ ẹ̀ ní agbára rẹ̀, wọ́n ayé wa lè lo àwọn àwòrán kan, àwọn ọ̀rọ̀ kan tí ó jọra wọn láti gbé wá ní àwọ̀ ìyá yẹn kó fi wá àtàkì ọmọ. Tọ́mọ ò bá súnmọ́ àwọn tó rí wọn pé láti tọ́mọ náà sọ́nà, ọmọ wọn wọ̀gbó. Àìmọye ọmọ bẹ́ẹ̀ ló ti wà ní ogun nípasẹ̀ ìyá. O lè lówó lónìí kó wà òkè, tó o ti gúnlé ayọ̀ náà. O lè bímọ lónìí kó wà òkè, tó o ti gúnlé ayọ̀ náà. Má gbàgbé pé ipò táwọn ìyá yẹn wà lónìí, ìwọ náà bímọ lẹ̀, ó wà nípò yẹn lọ́la, ìwọ náà ò lè jèrè ọmọ.
Níyà wá dègún, ègún yẹn ó máa tàn lọ, yóò máa yí lọ, yóò máa yí lọ nígbà tá a bá fi tìṣẹ̀ṣe ṣe. Ìṣẹ̀ṣe wà very very important, ó ṣe kókó, ó ṣe pàtàkì. So àwọn tẹ́lẹ̀ ń pè lóríṣà wọ̀nyí, òjíṣẹ́ ni wọ́n. Slang ẹni pé àwọn kan ń pè mọ̀lẹ́kà, àwọn kan ń pè ànábì, àwọn kan ń pè kínní, iná fi ń pè wọ́n, òjíṣẹ́ ni wọ́n. Olódùmarè ló rán Ògún, ló dá Ṣàngó, ló dá Ọya, ló so báwo ni tá a bá mọ̀ ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀tọ̀ ni pé ahọ́n pé a fẹ́ kẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ni pé ahọ́n pé a fẹ́ bà nǹkan jẹ́. Òjíṣẹ́ ni àwọn irúnmọlẹ̀. Tá a bá ti kó wọn pọ̀ náà di irúnmọlẹ̀. Ògún Ògún, Ṣàngó Ṣàngó, Ọya, ó tán. Kálukú ló dẹ̀ ṣe ìṣẹ̀mí ẹ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ fún Olódùmarè. So kò sẹ́ni tó pe Ògún lọ́lọ́run Olúwo, kò sẹ́ni tó pe Ṣàngó lọ́lọ́run. Ifá tá à ń wí gan, Ifá ọ̀rọ̀ ẹnu Elédùmarè ni. Bí kí wọ́n ní irú ọ̀rẹ́ tẹ́sọ tí mo play yìí, ẹ̀yin lẹ sọ àárín ìfàsì sí Olúwo. Olúwo wí wóróworó kan báyìí o, kí ni wóróworó tó wí? Wọ́n tó wí báyìí. So that's it. Torí ìdí èyí, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ kí a máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe wa. Tá a bá sọ pé oníṣẹ̀ṣe ni wá, tá a bá sọ pé a ní sọ̀rọ̀ àwọn òrìṣà wọ̀nyí, à ń parọ́ ni o. Kò sí bá a ṣe fẹ́ jẹ o, torí pé mẹ́rin ní ìṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ló sì ṣe rí látàyédáyé, bí ó sì ṣe máa torí lọ nìyẹn. Ìyá wa, bàbá wa, orí wa, ẹlẹ́dàá àpérí orí amúniwáyé, Olódùmarè, ilé ayé tí mo wáyé, má jẹ́ ń ṣẹrú. Ẹlẹ́dàá mi, má ṣe mí lẹ́rú ẹgbẹ́. Sàtà ló fẹ́ ṣerú ẹgbẹ́ láyé síbí kò sí. So àwọn nǹkan yìí ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn nǹkan yìí gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tá a bá dẹ̀ fẹ́ mọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ tá a ní ìmọ̀ nípa ẹ̀. Ẹ má jẹ́ ká sọ níta yọjú ràn àbí níta fẹ́ bàjẹ́, ẹ má jẹ́ ká sọ yẹn. Pàápàá ẹ̀yin tẹ́ bá ti wà nípò ńlá, tẹ́ wà nípò ọba, Yorùbá lápọ̀nlé fọba tó pọ̀. Ẹ máa gbọ́, mo sún bàbá níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 600, arọ́bàfin lọ́ba pa ẹ́. So kò yẹ kí ọba wa sọ àgbàdo mọ́dì kẹ́ wá dẹrú adìẹ, kẹ́ sọ yẹn gan mọ́dì kẹ́ dẹrú adìẹ. Kò yẹ yín. Ẹ pẹ̀lẹ́ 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 o, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o. So ọ̀rọ̀ tó bá ti wọ mídíà, torí ẹlòmíì ìròrí ẹ̀ kúrú pọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin lẹ̀ ń gbọ́ wa. Ojú kò ní ti gbogbo wa, a ò ní ṣìṣe, ojú ò ní ti wá. Ìta ń pè ní ṣẹ̀ṣẹ̀ nìyẹn. Tẹ́ bá ti bí yín léèrè, ìyá wa tí ò dáa, ká pọ́n ìyá wa lé. Ẹ bẹ́ẹ̀ lómi bá sọ pé o sọ ìyá rẹ dọlọ́hun, sọlọ́hun rẹ kọ́ nìyẹn. Olódùmarè fi yí àwa bẹ́ẹ̀, sọlọ́hun rẹ kọ́ nìyẹn. Àìmọye bímọ bímọ tó bímọ lẹ̀ tó padà fọwọ́ ara ẹ̀ pádànù. Àìmọye bímọ, àìmọye ẹlòmíì tó ṣẹ́ oyún tó nínà tí ò bí sáyé tó ṣẹ́ dànù. So ìyá tó bá bí ni, Ifá ní ká pọ́n wọn lé púpọ̀, ká wá ojú rere wọn, ká ṣe tí wọ́n ń fẹ́. Ìṣẹ̀ṣe dá, ó wà òkè, in tó yẹ ká ṣe ni. Bọ̀títà àbámọ̀ túmọ̀ ẹ̀ máa wò pé kí ni wọ́n ń wí, kí ni wọ́n ń sọ. Ní tí fá wí ni ẹ tún wá lọ gbé yẹ̀wò. Ìwọ tó gbọ́ mi dédé àkókò yìí, ìyàwó ni ìwọ àti ìyá ẹ̀ kọ síra yín? Ìyàwó ni ìwọ àti bàbá ẹ̀ kọ síra yín? Gbogbo tí bàbá ẹ̀ lọ parí ẹ̀, kó wá wò láàrin oṣù 2, kó o bí ìyà tó bá dé àbí òní dé. Ọmọ mi ò tọ́jú ìyá ẹ̀ mọ́. Ìyá ó tún pé Àkànjí ìkọ́ ọmọ olókùn ẹṣin, ó mọ̀ rẹ̀ mí díẹ̀, mo mọ̀ nídìí mílíkì, mo mọ̀ nídìí ogun, mo ti gbọ́ ni ó wí kò níra. Má jẹ́ ó dìgbà tó Olódùmarè bá fẹ́ yọ ẹ̀ṣẹ̀ lára rẹ̀, torí má jẹ́ ń tàn ọ́, ó gbẹ̀san. Ifá kan ní kàlùgbé o kàlùsọ, ọmọ tó na bàbá rẹ̀ ó dáràn, ọmọ tó na bàbá rẹ̀ tó na ìyá ẹ̀ yóò jìyà. Tẹ́ bá rí àwọn tí ìṣẹ̀ṣe fi kọ́ wa, ó tóbi púpọ̀. Bí mo ṣe ń ṣe program lọ́wọ́ yìí, bàbá gbóhùn ìyá àbá gbọ́ ti bàbá, a máa fi kíní yẹn lẹ́ akọlọ dá wọn lóhùn, ká má bàa ṣiṣẹ́ gbé, ká má bàa ṣiṣẹ́, ká má bàa sílẹ̀ tẹ̀. Kólódùmarè tá a sọ pé à ń páyà gan kó lè gbàbọ́ wa. Ẹ wá dákun, sí ò yẹ ká ṣe? Sí kò yẹ ká ṣe? Ìyá ṣe, ìyá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa. Ilé aládé ni wọ́n ń pè bí yìí. Ọmọ káàárọ̀ òjíire ni wá. Ọlọ́run fún wa làákàyè, fún wa lọ́gbọ́n, fún wa lóye, fẹ́ni tó bá lò, fún ẹni tó bá lò ó. Ojú kò ní tiwa o.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ò yí padà, ṣùgbọ́n bóyá fún èèyàn kan àbí méjì tó bá ní ìbéèrè nípa ìṣẹ̀ṣe, so nípa òrìṣà, Olódùmarè ló dá àwọn kọ̀ọ̀kan. Orí àwọn tí òrìṣà dá ni wọ́n ń pè lóríṣà. Òrìṣà àwọn dá orí dọ́yà sílé rá, ó dògùn sí kòso ẹ. Àwọn tó òrìṣà dá tó yẹ yín iná ń pè lóòṣà. Ìṣẹ̀ṣe ó wà òkè gan sọmọkọ́mọ tó yẹ kó tàyẹ̀ lẹ́nu, whatever àǹtí ìbá ṣẹlẹ̀ tí wọ́n sẹ́sìn mọ̀ pé ó bímọ, ó di ìyá fáwọn kan nígbà wa kékeré, àwa náà ti ń di bàbá fáwọn kan sìn. Ṣé mo lè bẹ Ọlọ́run pé gbogbo ìwà tá a wù ń kékeré sí bàbá wa tán, sí ìyá wa tán nìkan lọ́hún kọ́ mọ́ wù fún mi? Ọmọ mi ò ní gbà á nínú ìwà tó sì ti wù fún yẹ ẹni. Ẹ̀san ń bẹ, ẹ̀san ń bẹ tí wàá gbà. A ò gbọ́dọ̀ ṣẹ̀yà gbogbo tí ìbàjẹ́. Obìnrin ìyàwó ló mú ọmọ mi ìkọlù yẹ. O ní láti think wisely, kó o ronú dáadáa. Ìyàwó ló mú ọmọ mi ìkọlù yẹ, ló mú ọmọ mi ìpàyẹ́ ẹ̀tì. Ó wrong o, ó wrong gan o, ó sì léwu nínú torí ọjọ́ alẹ́. Ẹni Olódùmarè bá bí léèrè nísìn, ó láàánú ẹni tó bá dalẹ́ tó lè ṣàtúnṣe, tẹ̀sán wá dé, èyí ó kékẹ́yìn ayé ni. So ìyẹn làwa fi ń preach ìṣẹ̀ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ dáadáa, tẹ́ ẹ digest ẹ lọ́kàn, ẹ rí pé ó tó preach, ó tó gbọ́ludélé lórí. Yes, ó tó gba olùdélé lórí. Ó láwọn nǹkan tá a máa ń fi ọjọ́ bẹ́ẹ̀ ṣe. August 20 ní ìṣẹ̀ṣe day, gbogbo ogúnjọ́ nínú oṣù kẹjọ, August 20. Ó ní àwọn nǹkan tá a fọjọ́ bẹ́ẹ̀ ṣe láti wáyọ̀nù ìyá, wáyọ̀nù bàbá, orí wa gẹ́gẹ́ pàápàá tí ṣàmúniwáyé wa, tí ṣàmúniwáyé wa. Sunday Adébánjọ, ẹ ṣeun. Ẹ jẹ́ ká.